Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. JJ Skills, ọkọ Fúnkẹ́ Akíndélé tẹ́lẹ̀, padà sínú ẹ̀sìn Islam, ó ní Allah dáríjì òun. Gbáǹkọ́gbì ọ̀rọ̀ tí Túndé Bákàrè sọ nípa ìbò 2023 tó dá orí ayélujára rú. Nǹkan pàtàkì mẹ́jọ tí Peter Obi sọ ní Chatham House nìyí. Àgbà ọ̀jẹ̀ akọrin tàkasúfèé tó tún jẹ́ ọkọ nígbà kan fún gbajúmọ̀ òṣèré Fúnkẹ́ Akíndélé, Abdulrasheed Bello JJC Skillz, sọ pé òun ti padà sínú ẹ̀sìn Islam. Nínú ọ̀rọ̀ kan tó kọ sórí ayélujára Instagram rẹ̀ ní JJ Skills ti sọ pé òun ti sọnù tẹ́lẹ̀, àmọ́ ní báyìí Ọlọ́run ti wá òun rí. Ó ní, "Allah, mo tọrọ àforíjì àti ìrọ̀rùn nínú ẹ̀sìn mi àti ìgbé ayé mi tuntun." Nínú fídíò náà ló ti ṣàfihàn ara rẹ̀ ní mọ́ṣáláṣí kan ní ìlú Àbújá tó sì ń tọrọ àwọn nǹkan tó nílò fún ìgbé ayé ìrọ̀rùn nínú ẹ̀sìn Islam. Ṣáájú fídíò náà ló ti ń kọ àwọn ọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n nǹkan tí kò hàn ni pé bóyá JJ Skills fi ìgbà kankan ṣe ẹ̀sìn mìíràn lásìkò tó fi ẹ̀sìn Islam sílẹ̀. Ìlú Kánò ni wọ́n bí Abdulrasheed Bello sí lọ́dún 1977. Orílẹ̀-èdè Nàìjíríà ló gbé títí tí ó fi lọ sí UK lọ́mọ ọdún 14 níbi tó gbé dàgbà. Ìlúmọ̀ọ́ká olórin ni ní ilẹ̀ òkèèrè àti ní Nàìjíríà. Yàtọ̀ sí pé ó jẹ́ akọrin, ó tún jẹ́ olóòtú orin àti olùdarí orin àti fíìmù. Oṣù kẹjọ ọdún 2016 ni òun àti Fúnkẹ́ Akíndélé ṣe ìgbéyàwó wọn ní ìlú London tí wọ́n sì bí ìbejì ní ọdún 2018. Gẹ́gẹ́ bí tọkọtaya, wọ́n jọ gbé àwọn eré àti orin oríṣiríṣi jáde. Ọdún 2022 ni Abdulrasheed Bello kéde pé ìgbéyàwó òun ti túká lẹ́yìn ọdún 6. Láti alẹ́ ọjọ́ Àìkú ni olórí ìjọ Citadel Global Community Church tó tún jẹ́ olùdíje nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC fún ipò ààrẹ 2023, Pásítọ̀ Túndé Bákàrè, sọ̀rọ̀ lórí ètò ìdìbò. Èyí kò ṣẹ̀yìn àwọn ọ̀rọ̀ kan tó sọ nípa ètò ìdìbò gbogbogbò ọdún 2023. Àwọn ọ̀rọ̀ náà jẹyọ nínú ọ̀rọ̀ tó ń bá gbogbo ọmọ Nàìjíríà sọ ní ilé ìjọsìn rẹ̀ tó wà ní agbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní "Dídí àlàfo tó wà láàárín òṣèlú àti ìjọba", Túndé Bákàrè ṣàpèjúwe olóṣèlú tó ń túká, ẹ̀tàn, alọ́nilọ́wọ́gbà, ìyànjẹ, ọ̀dàlẹ̀, ìbanilórúkọjẹ́, dídẹ́rùbani, ìpànìyàn àti ìmọ̀tara-ẹni-nìkan gẹ́gẹ́ bí olóṣèlú burúkú. Pásítọ̀ Túndé Bákàrè sọ pé olóṣèlú láti fi agídí dé ipò bó tilẹ̀ jẹ́ pé kò bójúmu kìí ṣe olóṣèlú gidi. Ó ní òṣèlú dandan ni kó jẹ́ tèmi tún máa ń farahàn nínú kí èèyàn máa díje fún àìmọye ìgbà láì néròǹgbà láti sin ìlú, ṣùgbọ́n nítorí àti fẹ́ tẹ́ ìfẹ́ ara rẹ̀ lọ́rùn. Ó tún lè farahàn nínú kí èèyàn fẹ́ ipò òṣèlú gẹ́gẹ́ bí èrè fún oore mánigbàgbé tí ẹnìkan rò pé òun ti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olóṣèlú tó ní èrò èmi ló kàn ló máa ń sá fún ìtàkùrọ̀sọ lórí ọ̀rọ̀ òṣèlú nítorí pé wọ́n rò pé kò sí nǹkan tí àwọn fẹ́ bá aráàlú sọ. Bákàrè tẹ̀síwájú pé irú òṣèlú bẹ́ẹ̀ yóò bí ìjọba apàṣẹwàá tí kò sì ní súnmọ́ aráàlú, tí yóò sì máa sá fún ojúṣe rẹ̀ tàbí ní àìkóyawọ́ sí àwọn èèyàn. Bó tilẹ̀ jẹ́ pé Túndé Bákàrè kò dárúkọ ẹnikẹ́ni nínú ọ̀rọ̀ tó sọ, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà pàápàá lórí ayélujára Twitter ló ti ń sọ òkò èébú sí olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Bọ́lá Ahmed Tinubu. Èyí ṣeé ṣe kó jẹ́ nítorí pé òun ló dá àṣà èmi ló kàn lásìkò tó ń polongo fún ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2022. Àwọn nǹkan míì tí Pásítọ̀ Bákàrè tún sọ nínú fídíò náà ló fi ń béèrè ìbéèrè lórí ẹni tó pa àwọn olóṣèlú bíi Funsho Williams, olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2003, Harry Marshal, igbákejì alága ẹgbẹ́ òṣèlú ANPP tí wọ́n pa náà lọ́dún 2023, àti Victory Chintex, olórí obìnrin nínú ẹgbẹ́ òṣèlú Labour tí àwọn agbébọn pa ní ìpínlẹ̀ Kaduna nínú oṣù kọkànlá ọdún 2022. Olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Party sí ipò ààrẹ ní Nàìjíríà nínú ìdìbò ọdún 2023 ti sọ pé òun yóò yanjú ìṣòro ààbò, iná mọ̀nàmọ́ná, gbèsè tí Nàìjíríà jẹ àti àwọn nǹkan míì tó bá fi di ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi sọ̀rọ̀ náà lásìkò tó ṣe àbẹ̀wò sí Chatham House ní United Kingdom lọ́jọ́ Ajé. Ó ní lára nǹkan tí òun yóò ṣe tí òun bá di ààrẹ Nàìjíríà ni láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Báńkì Àpapọ̀ Nàìjíríà láti fòpin sí bí iye tí wọ́n ń ṣẹ́ owó náírà sí ti ilẹ̀ òkèèrè kò ṣe dọ́gba ní Nàìjíríà. Obi sọ pé ìlànà ìṣèjọba tí Nàìjíríà ń lò lọ́wọ́lọ́wọ́ jẹ́ ti ìwà ọ̀daràn, èyí tó ti fi orílẹ̀-èdè náà sínú ìṣẹ́. Ó ní òun yóò wó ìlànà náà palẹ̀ tí òun bá fi wọlé nínú ìdìbò ààrẹ ọdún 2023. Lára nǹkan tí Obi tún mẹ́nubà ni ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀, pàápàá nípasẹ̀ òbítíbitì gbèsè tí Nàìjíríà jẹ, èyí tó ń wáyé nítorí bí àwọn kan ṣe ń jí epo rọ̀bì wà. Ọ̀gbẹ́ni Obi sọ pé àyípadà tí ìṣèjọba òun yóò mú bá iná mọ̀nàmọ́ná yóò nípa lára ìpèsè iná, pínpín àti bùkátà rẹ̀. Owó tí Nàìjíríà yóò máa yá yóò wà fún nǹkan tó lè mú èrè wá nìkan. Àyípadà sí ètò ẹ̀kọ́ gíga pẹ̀lú àfojúsùn láti sọ wọ́n di ibùdó fún ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, ìdàgbàsókè àti orísun ìmọ̀ tí ó lè di owó fún ìdàgbàsókè Nàìjíríà.
Ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, iṣẹ́ ọwọ́, eré ìdárayá, kátàkárà àti ìmọ̀ kọ̀m̀pútà yóò di dandan ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama. Peter Obi sọ pé òun yóò lé òṣì kúrò ní àríwá Nàìjíríà nípa ṣíṣe àmúlò àwọn ilẹ̀ tó wà níbẹ̀ fún orísun ọrọ̀ ajé ju epo rọ̀bì lọ. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. JJ Skills, ọkọ Fúnkẹ́ Akíndélé tẹ́lẹ̀, padà sínú ẹ̀sìn Islam, ó ní Allah dáríjì òun. Gbáǹkọ́gbì ọ̀rọ̀ tí Túndé Bákàrè sọ nípa ìbò 2023 tó da orí ayélujára rú rèé. Nǹkan pàtàkì mẹ́jọ tí Peter Obi sọ ní Chatham House. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélèrè.